Ti wọlé dẹ́pẹ́rẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká yọ̀, ká fi jóse, ká fò fáyọ̀, torí gbogbo èèyàn tó gbèrò láti rí ọdún yìí kọ́ ló ní àǹfààní àti rọ́dún náà o. Kì í ṣe pé torí pé èmi àti ẹ pé a mọ̀ ọ́ ṣe tàbí pé a mọ̀ wá wù tàbí pé a jólóòótọ́ níwájú Ọlọ́run ló jẹ́ ká rí ọdún tuntun tẹ́lẹ̀ yìí. Orí ọ̀fẹ́ lásán làsàn la rí gbà o, orí ọ̀fẹ́ ńlá ńlá pẹ̀lú, torí pé èmi erùpẹ̀ lásán tí ó ṣe lẹ́nìyàn n ò jọra mi lójú Ọlọ́run. Mo fọpẹ́ fún ọ, èmi náà rí Olúwa o. Gbogbo ọ̀nà mo fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ, torí tí n bá wọ̀ tún tí mo wò sí, tàbá wo gbogbo ìrìn àjò ọdún 2023 bó ṣe rí, a wò pé ẹni Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ nìkan ló lè làájá o. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi, lórúkọ Ọlọ́run ọba ọlọ́lá tí ń fọlá aṣọlá fúnni, kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ̀rọ̀ dọ̀rọ̀ fáwa sọ̀rọ̀sọ̀rọ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, àtúnkì yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ fún ti ọdún yìí. Eléyìí ni ó jẹ́ àkọ́kọ́ orú ẹ̀ nínú ọdún 2024. Èní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2024 yóò san èmi àti yín sí owó, yóò sàn wá síre, yóò sàn wá sí àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ láṣẹ Ọlọ́run. Tẹ́ ẹ bá gun ẹṣin inú mi báyìí, kódà ẹ ní kọsẹ̀ o, torí inú mi dùn púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ fẹ́ rọ́jọ́ tòní, ṣùgbọ́n tí wọn ò láǹfààní àti rí o. Ṣùgbọ́n Ọlọ́run wá pè mí àti yẹ. Ẹ mọ̀ pé yẹ ká máa dúpẹ́, ẹ mọ̀ pé yẹ ká máa yọ̀. Ọdún alárinrin lélẹ́yìí o. Wọ́n ní ọdún yìí ayabo fún gbogbo wa o, ayabo fún èmi, ayabo fún ẹ̀yin náà ní agbára Ọlọ́run. A ní rí wàhálà. Ṣẹ́rí gbogbo ohun tá a lé títí títí lọ́dún 2023 tọwọ́ wa ò tẹ̀wọ̀n pẹ̀lú ìrọ̀rùn ní pẹ̀sẹ̀ báyìí, ní tútù tútù bíi tilé Olúwẹ̀rí, bẹ́ẹ̀ láṣẹ máa rí ní ọdún yìí, torí a ti ṣe làálàá, a ti làágùn, a ti jìyà sẹ́yìn. Àákò ti tó fún wa láti máa jọrọ̀ báyìí. Wàhálà lọ́tún, wàhálà lósì, wàhálà kò sówó ní ààrùn jẹjẹ ni ìyún ti di àfihẹ́yìn tí eégún fi ṣọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gíwá àgbà iléeṣẹ́ yìí, àmọ̀tún dúpẹ́ lọ́wọ́ tí ń náà. A tún ti bẹ̀rẹ̀ ọdún yìí nù o. Gbogbo ọdún tó kọjá, wọn ò fìjọ́ kankan fi wálẹ̀. Ọlọ́run ò jẹ́ kó rẹ̀ wọ́n nírẹ̀ tó rẹ̀ February tí ò wọ 30. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ́lọ́run ṣe bá a ṣètò tọdún tó kọjá tó lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ pẹ̀lú pò pé bílù tiẹ̀ ṣe le tó, Ọlọ́run tún ṣe ó rọrùn fáwa. Ọdún yìí yóò tún wá rọrùn jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn, ọdún yìí ọdún ayọ̀ wa ni ó jẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa nà. Iléeṣẹ́ tó ń ṣe nàpa àmọ́ kí yín káàbọ̀ sórí ètò yìí fún ti ọdún yìí. Àkí yín káàbọ̀. Wọn ní àwọn ó tún tẹ̀lé alẹ́yìn lọ́dún yìí, pàwọn ò tún ní fi alẹ̀ sẹ́ ẹ̀. Àní àwọn ọmọ Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ jẹ mùkúdùn, wọ́n gbọ́dọ̀ jẹ ìgbádùn ọdún yìí yàtọ̀ sí gbogbo àwọn eléyìí tó ti lọ sẹ́yìn. Ọdún yìí wọ́n ní àwọn tó ti dé òbíbà gẹ́gẹ́ bí ìṣe wọn. Iléeṣẹ́ tó ń ṣìnà pa, àdúpẹ́ o. Àwọn náà jẹ́ ọ̀kan lára àwọn ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, àwọn tó jẹ́ pé àwọn ní ìròmí wa, onílùwà tí ń bẹ nísàlẹ̀ odò tí ròmí tiwa fi ń jó lókè omi. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ yìí o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ gíwá àgbà iléeṣẹ́ yìí, ọmọọba dókítà náà Adélékè Ọ̀sìn, àdúpẹ́ lẹ́ẹ̀kan sí, torí wọ́n ní bẹ́ẹ̀rù bá mọ̀ núrò yóò mọ̀ pẹ́ dú. Bọ́mọdé bá sì dúpẹ́ orí àná, ó dandan kó tún rí òmí ìgbà. Lọ́jọ́ tòní àtúntì dé. Ọpẹ́yẹmí lèmi jẹ́, ọmọ bàbá tí ń jẹ́ yín wọn láǹgbò mọ̀rẹ́ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi. Ẹ mọ̀ tó kó àkójú bà mí o. Mo dé gẹ́gẹ́ bí wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé wàsàwàsà bí èjì ìjálẹ̀ sá o. Gbogbo èèyàn lólùfẹ́ wa, ẹ rí i pé tẹ́ ẹ bá wò, mo sọ lẹ́ẹ̀kan pé tẹ́ ẹ bá gàn sí inú mi báyìí kò ní í kọsẹ̀, torí pé inú mi dùn púpọ̀. Kò rọrùn o láti la ọdún 2023 kọjá pẹ̀lú gbogbo hílàhílo làásìgbò lọ́tún lọ́sì, tàtún wá rí ọdún 2024 tá a wá wà nípò tó jẹ́ ipò ìlera tó dáa tó dáńtọ́. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun o. Lọ́jọ́ tòní, kí ni àwọn nǹkan tí a fẹ́ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lé lórí? Ẹ wá nǹkan fìdílé. Ọ̀rọ̀ tòní yóò tún lẹ́tíkẹ́ o, torí ọdún tuntun, nǹkan tuntun tún ni o. Bẹ́ẹ̀ ni nǹkan tí ó tún jẹ́ nǹkan tuntun tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ tòní àti lọ́dún tá a wà yìí, òun náà la bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lé lórí. Ààrẹ wa orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ wa lórílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ kínní ìwá ìbílókàn bàbá tíá. Adúpẹ́ o pé Ọlọ́run fún bàbá ní àǹfààní láti tún rí ọdún yìí, àti gbogbo ọmọ Nàìjíríà ní àpapọ̀. Bàbá tí wàá fi ìdùnnú wọn hàn. Ẹ á rí i pé ní àìpẹ́ yìí ọ̀rọ̀ kan ń ṣe wùrùwùrù, ìyẹn ní ọdún 2023, ibi tí àṣẹ ti wá láti ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé MC Olúọmọ gbé ipò lẹ̀ kúrò ní ipò alága àwọn onímọ́tò ní ìlú Èkó, kò fún ẹlòmíì ní àǹfààní láti ṣe alága àwọn onímọ́tò ọ̀hún.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ẹ ó dàbí ẹni pé MC bẹ̀rẹ̀ sí í kùn hùnùhùnùhùnù lórí ẹ̀. Kódà ó dé ibi tó jẹ́ pé àṣẹ ti fẹ́, ó fẹ́ di pé àṣẹ fẹ́ wá láti òkè, pé àṣẹ kàn ń pa o, tá a bá ní okú ò ní sùúrù pẹ̀lú ẹ̀sọ̀ pẹ̀lẹ́, tó o bá kú o, ó dàbí pé tipátipá ló fi wá padà kúrò lórí kinní ọ̀hún, tó fi dé orí pé Elégùṣì gan tún jáde o ní ìlú Èkó pé tó MC, àṣẹ lọ́ba pa o, ọba ìdábàá, mo pa á láṣẹ fún ọ, gbé ipò fún Alhaji Sego ìyẹn tó jẹ́ ẹ̀ǹdẹ̀jọ́ ń ṣiṣẹ́ pọ̀, òun kò jẹ́ alátòní lọ, òun ló jẹ́ pé òun kò di alága ẹgbẹ́ àwọn onímọ́tò ní ìlú Èkó. Ṣùgbọ́n TMC ní ọ̀dà káwọn èèyàn, gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń gbé kiri pé àtàwọn onímárúwá o, àtàwọn páàkì káàkiri, pé kí wọ́n dá iye owó tó ń lọ bíi ₦700 million fún òun kóun tó fi pọ̀ òun lẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí bọ́ta lóríṣiríṣi pé tó wàhálà ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo Èkó, àfàìmọ̀ kékòó mọ́ dàrú o, ẹ tètè wá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹlẹ́nu lọ́rọ̀ ní àwùjọ, ẹ tètè wá ọ̀nà kẹ́ rí pé MC fi ipò yìí lẹ̀ ní wọ́ọ́rọ́wọ́ kó tó di pé wàhálà ó dé o. Gbogbo ìgbìyànjú láti ṣe léyìí ni ó dàbí pé ebi àṣà àwọn olóyìnbó ni ò ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n MC gangan fúnra ẹ̀ ó kọ̀ láti bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sì kọ̀ láti bóde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, torí pé bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń lọ, kálukú ò tiẹ̀ wá mọbi tí MC fèsì. Ṣùgbọ́n lówùúrọ̀ tòní, láti àná, ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn nílẹ̀, MC Olúọmọ ó ti wá bóde lẹ́yìn ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bóde sọ̀rọ̀ lónìí. A sọ àwọn kókó ọ̀rọ̀ bíi mẹ́fà tí bàbá sọ̀rọ̀ ń pa ẹ̀ lónìí. Ẹ fẹnu ẹ fetí ara yín gan gbọ́ látẹnu bàbá ní ọjọ́ tòní. Kí ni ìpinnu wọn fọ́dún 2024 yìí? Kí ni àwọn nǹkan tó fẹ́ ṣe fórílẹ̀-èdè Nàìjíríà gan? Ìṣòro tá à ń kojú, ṣé Tinubu tiẹ̀ mọ̀ pa à ń kojú ìṣòro kankan lórílẹ̀-èdè yìí, àbí àwọn kan wò pé tó fàájì lásán ni à ń ṣe àbíbò? Òun ni nǹkan tó jẹ́ pé a wàá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní kọ̀ọ̀kan èjèèjì lórí lórí lọ́jọ́ tòní. Bí MC Olúọmọ ṣe sọ̀rọ̀, ẹ fetí ara yín gbọ́ fún rẹ̀. Alhaji Sego, ẹni tí wọ́n ní kó gbé ipò fún, òun náà sọ̀rọ̀, ẹ fetí ara yín gbọ́ ti tòun náà. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn náà sọ̀rọ̀. Ohun tí bàbá wa náà sọ, ẹ tún fetí ara yín gbéyàwó ọ̀rọ̀ lórí tòun náà, ẹ tún gbọ́ ní orí ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ fún tọjọ́ tòní. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ní ṣe jẹ́ ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2024 yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa. Tá a bá wò ó, 2024 ó ní àmì, ó làákà. Odindi ọjọ́ kan, wákàtí mélòó ló wà ń bẹ̀? 24 hours ni o. 2024 òun láti wá wọ̀ yìí, yóò túmọ̀ sí pé àsìkò ìmú nǹkan wá sí bó ṣe yẹ kó rí náà la wà yìí. Kò sì ní ṣòro ṣe fẹ́mi àti yín, yóò rọrùn fún alágbára Ọlọ́run. Àkókò tí a perfect gbogbo nǹkan tá a ti ń gbìyànjú, tá a ti ń forí jágbó kì í sí náà ní látijọ́ yìí, 2024 yìí ń wùn tèmi ṣe lágbára Ọlọ́run. Mú wọ̀n pẹ́yìn náà orí ti ń ṣe lágbára àláwùrà bí gbogbo àná láàjọ orí tí wàá ṣe lọ́dún yìí. Kí ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiwọn kó tó di pé MC Olúọmọ òun gbé ìgbésẹ̀ títí ẹ̀? Ṣùgbọ́n kó tó di pé àlọ́ bẹ̀, ẹ mọ̀jẹ̀ àfi ọmọ orí odó ká gbé ìyá odó lé ọmọ orí odó lórí. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí MC Olúọmọ sọ. Ṣùgbọ́n kó tó di pé ó sọ nǹkan tó sọ, kí ni àwọn promise bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Èdè Gẹ̀ẹ́sì ni bàbá fi sọ̀rọ̀, ẹ fi ara balẹ̀ gbọ́ àwọn nǹkan tí bàbá sọ ní orí ètò lónìí. Ọjà kan ń bẹ nílùú Èkó ń bí tó jẹ́ pé ó jẹ́ gbajúgbajà ọjà. A gbọ́ pé wọ́n ní ìjọba fún wọn ní ọjọ́ péréte pé káwọn tó wà ńbẹ̀, ìyẹn àwọn Ìgbò tó ń ta ọjà ńbẹ̀ ní Alábà, pé kí wọ́n kó kúrò. Ṣùgbọ́n ó dàbí ẹni pé gbèdéke tí wọ́n fún wọn ti kọjá. Àti gbọ́ pé á farabalẹ̀ yànnà náà lórí ètò. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní sọ fún àwọn ọmọ Nàìjíríà fún ti ọjọ́ tòní. Ẹ̀yin amójú ẹ̀rọ mi, ẹ bá mi ẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ń gbáradì láti sọ ọ̀rọ̀ báyìí. Àti ẹ̀ kọ́kọ́ ka orin orílẹ̀-èdè wa, ìyẹn national anthem, ìjọba tó wá sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n fi ara balẹ̀ sọ. Ẹ̀yin èèyàn, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ọ̀kan èjèèjì. Amójú ẹ̀rọ mi láti ilé agbára látòkè lọ́hùn bá ń gbé kinní ọ̀hún òkè náà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Jagaban the first, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ kìíní ìwà èmi ló kàn. Bàbá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ á gbọ́rọ̀ láti ẹnu bàbá. Amójú ẹ̀rọ mi bá ń tì òkè náà, mò ń bọ̀.
Dear compatriots, it gives me immense joy to welcome each and every one of you, young and old, to this brand new year 2024. We must lift up our hand to Almighty God In gratitude for His grace and benevolence to our country and our lives in the year 2023 that has just gone by. Year was very challenging one. It was eventful in so many ways for our country. It was a transition year that saw a peaceful, orderly, and successful transfer of power from one administration to another, marking the yet another remarkable step in our 24 years of unbroken democracy. It was a year you, the gracious people of this blessed nation, entrusted your faith in me with a clear mandate to make our country better, to revamp our economy, restore our security within our borders, revitalize our floundering industrial sector, boost agricultural production, increase national productivity, and set our country on an irreversible path towards national progress that we and future generation will forever be proud of. The task of building a better nation and making sure we have a Nigerian society that cares for all our citizens is the reason I ran to become your president. It was the core of my Renewed Hope campaign message, on the basis of which you voted me as president. Everything I have done in office, every decision I've taken, and every trip I've undertaken outside the shores since I assumed office on 29th May 2023 have been done in the best interest of our country. Over the past 7 months of our administration, I have taken some difficult and yet necessary decisions to save our country from fiscal catastrophe. One of those decisions was the removal of fuel subsidy, which had become an unsustainable financial burden on our country for decades. Another was the removal of the chokehold of few people on our foreign exchange system that benefited only the rich and the most powerful among us. Without doubt, these two decisions brought some discomfort to individuals, families, and businesses. I am well aware that for some time now, the conversations and debate have centered on the rising cost, high inflation, which is now above 28%, and the unacceptable high underemployment rate. From the boardroom at the Broad Street in Lagos to the main street of Kano and Nembe Creeks in Bayelsa, I hear the groans of Nigerians who work hard every day to provide for themselves and their families. I'm not oblivious of the expressed and sometimes unexpressed of my fellow citizens. I know for a fact that some of our compatriots are even asking if this is how our administration want to renew their hope. Dear compatriots, take this from me. The time may be rough and tough. However, our spirit must remain unbowed because tough times never last. We are made for this period, never to flinch, falter. The socio-economic challenges of today should energize and rekindle our love and faith in the promise of Nigeria. Our current circumstances should make us resolve to work better for the good of our beloved nation. Our situation should make us resolve that this new year, 2024, each and every one of us will commit to be better citizens. Silently worked To free captives from abductors. While we can't beat our chests yet that we had solved all the security problems, we are working hard to ensure that we all have peace of mind in our homes, places of work, and on the roads. Having laid the groundwork of our economic recovery plans within the last 7 months of year 2023, poised to accelerate the pace of our service delivery across the sectors. Just this past December, during COP28 in Dubai, the German Chancellor, Olaf Scholz, and I agreed and committed to a new deal to speed up the delivery of Siemens Energy Power Project that will ultimately deliver reliable supply of electricity to our homes and businesses under the presidential which began in 2018. Other power installation projects to strengthen the reliability of our transmission lines and optimize the integrity of our national grid are ongoing across the country. My administration recognizes that no meaningful economic transformation can happen without steady electricity supply. In year 2024, we are moving a step further. Quest to restart local refinery of petroleum products with Port Harcourt Refinery and the Dangote Refinery, which shall fully come on stream. To ensure constant food supply, security, and affordability, we will step up our plan to cultivate 500,000 hectares of farmland across the country to grow maize, rice, wheat, millet, and other staple crops. Launch the dry season farming with 120,000 of land in Jigawa State last November under our National Wheat Development Program. And this new year, we will race against time to ensure all the fiscal and tax policies reforms we need to put in place are codified and simplified to ensure the business environment does not destroy value. On every foreign I have embarked on, my message to investors and other business people has been the same. Nigeria is ready and open for business. I will fight every obstacle that impedes business competitiveness in Nigeria, and I will not hesitate to remove any clog hindering our path to making Nigeria a destination of choice for local and foreign investments. It is in this spirit that we are going to implement a new national living wage for our industrious work this new year. It is not only good economics to do this, it's also a morally and politically correct thing to do. I took an oath to serve this country and give my best at all times. Like I said in the past, no excuse for poor performance from any of my appointees will be good enough. It is the reason I put in place a policy coordination evaluation of Nigeria. Our language, creed, ethnicity, and religious belief, even when they are not, will never make us work at cross purposes. In this new year, let us resolve that as joint heir to the Nigerian Commonwealth, we will work for the peace, progress, and stability of our country. I extend this call to my political opponents in the last election. Election is over. It is time for all of us to work together for the sake of our country. We must let the light carries Men and women, young and old, shine bright and brighter to illuminate our path to a glorious dawn. I wish all of us a happy and prosperous year 2024. May God continue to bless the Federal Republic of Nigeria.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà bọ́n ṣe fẹ́ kórí ní ọdún 2024, àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé ní ọdún 2023 tó ní èèyàn ọmọ Nàìjíríà lára nípa yíyọ owó ìkúnpá orí epo àti àwọn owó kọ̀ọ̀kan eléyìí tí wọ́n yọ àtàwọn ìgbésẹ̀ kan tó yẹ pé ó ṣe ìpalára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀-èdè yìí. Wọ́n ní eléyìí jẹ́ ọ̀nà kan láti rí pé àwọn ọmọ Nàìjíríà lọ́tùn lósì wọ́n gbádùn ìṣèjọba tàwọn dáadáa. Táwọn ò bá gbé àwọn ìgbésẹ̀ tó níni lára yìí, orílẹ̀-èdè Nàìjíríà, àfàìmọ̀ kọ́ ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà má roko ìparun. Àwọn òṣìṣẹ́ kórílẹ̀-èdè yóò parun. Ìdínú gbogbo àwọn ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìgbésẹ̀ ńláńlá ti wà ńlẹ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti gbé lẹ̀ báyìí tó jẹ́ pé yóò mú kí ìrọ̀rùn ó wà fún tolórí tẹlẹ́mù láti rí pé wọ́n ń gbé ìgbé ayé tó rọrùn. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ilẹ̀ tó ń ti yà sọ́tọ̀ fún àwọn èèyàn láti fi àdàkọ kì í ṣe kékeré o. Òmíì ní lórí ọ̀rọ̀ àwọn olùdókòwò. Ẹ mọ̀ kí ńgbà míì owó orí tí àwọn olùdókòwò ń san ó jẹ́ ilé tó jẹ́ tó lágbára púpọ̀ tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ òun ó lè tiẹ̀ dúró. Wọ́n sanwó orí tó pọ̀, bẹ́ẹ̀ ni kò sínú ọba tó dúró déédéé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbàgbé ọ̀rọ̀ náà ọba. Lákòókò tá a wà yìí, ọdún 2024 yìí, ẹ mọ̀ gbádùn náà ọba ní kùlùlù ní gbogbo ìgbà, ọ̀nà tó dáńtọ́ àti gbogbo nǹkan tí ó yẹ. Bẹ́ẹ̀ ni kí wá ní MC Olúọmọ, kí ni nǹkan tó ń wá sọ ní tiẹ̀? Ọ̀rọ̀ bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu la gbọ́ yìí. Kí lẹ́mc Olúọmọ sọ lórí ọ̀rọ̀ kó fi páàkì lẹ̀ ìgbà tó fẹ́ kúrò lórí oyè báyìí? Ibo ló sọ pé òun ń lọ gan-an tóun bá ti fi oyè lẹ̀ báyìí, tóun bá fi pò lẹ̀? Ṣé ó sì tún fẹ́ gba 700 million rẹ̀ àbí kò gbà á mọ́, àbí àbó ti gbọ́ sí àṣẹ tí wọ́n pa wá láti òkè? Ẹ jẹ́ ká kàn sí wọn ní ẹ̀ka ìpolówó ọjà wa náà. Iléeṣẹ́ tó ń ṣe nàpa wọn ṣe agbátẹrù ètò yìí. Nígbà tá a bá dé, a wà gbọ́ ọ̀rọ̀ ẹ bá a ṣe gbọ́rọ̀ lẹ́nu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ láà ṣe gbọ́ lẹ́nu MC Olúọmọ, a gbọ́ lẹ́nu Ṣẹ́gò àti ẹnì kẹta wọn tó ń jọ jẹ́ alábàárìn papọ̀ nínú à ń ṣe à ń tukọ̀ àwọn onímọ́tò ní ìlú Èkó ń bí ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni àmójú ẹ̀rọ mi, ẹ jẹ́ a kàn sí wọn lẹ́ka ìpolówó ọjà wa nígbà tá a bá dé. MC Olúọmọ, ẹ máa múra lẹ̀, a fẹ́ gbọ́rọ̀ látẹnu tiwọn náà, káwọn náà máa múra lẹ̀ díẹ̀díẹ̀. Ẹ bá ń gbé kíní ọ̀hún òkè náà, ẹ jẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà wa náà. Ẹ̀yin èèyàn, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, mò ń bọ̀, òun tí ì dé.
Nọpa for management of park.
Iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí fún ti ọdún tá a wà yìí nù, iléeṣẹ́ tó ń ṣe nàpa. À ń retí gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ látọ̀ lọ́tún lọ́sì, gbogbo àwọn tó ti bá wa dòwò pọ̀ náà, a mọ̀ pé wọn ò kábàámọ̀, kódà àwọn gan ò fi wálẹ̀ torí pé ká fi ọwọ́ wẹwọ́ báyìí ni ọwọ́ fi ń mọ́ o. Ẹ̀sùn pé gbogbo ibi tí elébèdè bá fi ọwọ́ bàbá yìí dídùn bẹ́ẹ̀ ní ń dún. Bẹ́ẹ̀ ni èyí náà lè wá darapọ̀ mọ́ wa lórí ètò yìí pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ bá ń tà, bóyá iléeṣẹ́ oníléeṣẹ́ ńláńlá ni o, ẹ̀yin tẹ́ ń ta wórobo wórobo, ẹ fẹ́ ṣèpolówó ọjà ni, ẹ fẹ́ ṣègbéyàwó, ìkómọjáde, ìsìnkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi, àbẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́, ẹ fẹ́ kí gbogbo àgbà ńlá yóò mọ̀ nípa ohun tẹ́ ń ṣe, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07010108549, 07010108549. Nọ́mbà tẹ́ ìkàn sí wa nù. Iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard náà ni. Ẹ wá káfíntì wa ka ìgbésí náà ní arugẹ. Ẹ ṣé púpọ̀. MC Olúọmọ, kí ni wá ní nǹkan tí àwọn náà ní bá wa sọ kó tó di pé àmọ̀ dágbére ní orí ètò? Wọ́n ti ní kí bàbá yọ̀ǹda ipò, bàbá sì ní àwọn ò yọ̀ǹda tẹ́lẹ̀, wọn ò tiẹ̀ sọ̀rọ̀, wọn láwọn fẹ́ gba 700 million àwọn onímárùwá àti gbogbo ẹ̀kún, ṣùgbọ́n lásìkò yìí ó wá ní ìgbésẹ̀ tí wọ́n gbé. MC Olúọmọ ti sọ̀rọ̀, Alhaji Sego àwọn náà sọ̀rọ̀, àti ẹnì kẹta wọn, àwọn mẹ́ẹ̀ta náà ti sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí wọ́n sọ. Ṣé wọ́n ti ṣetán àti gbépò lẹ̀, àbí wọ́n ṣetán àti fa ẹni tí wọ́n ní kó ń fà lọ́wọ́ sókè, àbí wọn ò ṣetán? Àmójú ẹ̀rọ mi, ẹ jẹ́ àdébẹ̀ náà, mò ń bọ̀, n ò tí ì dé.
Orúkọ mi ni Alhaji Musiliu Ayinde Akinsanya. I'm the state chairman, National Union Road Transport, Lagos State. I'm incoming president, National Union Through 36 states, inshallah. Sego be next state chairman ní one month. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ governor wa, CP, commissioner for transport, SA for transport, pé wọ́n ṣe gan. Ọlọ́run á dúró tí wọ́n, Ọlọ́run á wà pẹ̀lú wọn, because a fẹ́ peace ní Lagos State. Thank you.
Orúkọ mi Alhaji Mustapha Adekunle, aka Sego. I'm the state treasurer, NURTW Lagos State Council. Àwọn Alhaji Musiliu Ayinde Ògúnsọ̀yà, wọ́n ti accept pé kí n lọ fún next state chairman, àwọn dẹ̀ lọ fún president. Before January end, wọ́n máa yanjú gbogbo ẹ̀ kó lẹ̀ pátápátá. Ẹ̀yin dẹ̀dẹ̀ wá ń ta, ẹ jẹ́ kí peace reign. Gbogbo ẹni tó bá dẹ̀ ṣe kí ni, ẹ máa lọ sọ dues yín. A lè dúpẹ́ lọ́wọ́ our Excellency Selebu Babájídé Olúṣọlá Sanwó-Olú àti commissioner of police àti commissioner for transport àti SA transport àti chief of staff. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan. Ẹ̀yin èèyàn tẹ́ wàá lù, ẹ jẹ́ kí ìlú ní ìsinmi o. Up national progress.
I'm Alhaji Sulaiman Ojola Gani, Deputy State Chairman, National Union of Transport Workers. Bí State Chairman ṣe sọ àti Treasurer ti sọ, bó ṣe rí náà nìyẹn. Lágbára Ọlọ́run, àníríjà, àníríṣù, èṣù níyàwó o. Kudos to our governor. Thank you so much.
Thank you, Governor.
Thank you.
Okay.
Ẹ ti gbọ́ ní ẹnu àwọn tí ọ̀rọ̀ kàn wọn, àti Alhaji Sego àti MC Olúọmọ, àwọn ni wọ́n jọ sọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n kò mú òkun kan wà nínú ohun tí MC Olúọmọ tí wọ́n sọ tó yẹ ká fàyọ síta. Wọ́n ní àwọn ni ẹni tí ó jẹ́ olórí fún gbogbo àwọn onímọ́tò National Union ní gbogbo ìjọba ìpínlẹ̀ 36 tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn 36 states tó wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Yóò túmọ̀ sí pé bí wọ́n ṣe ń fi ipò olórí lẹ̀ ní ìlú Èkó, wọn yóò di olórí gbogbo àwọn onímọ́tò ní gbogbo Nàìjíríà pátápátá. Ẹ rí pé ó dàbí pé wọ́n ní ibi tó ga tó ga ni a máa lọ láyé. Àwọn tún ti rí ìpele tó tún ga, ibẹ̀ ni wọ́n tún ń lọ nù. Àwọn ti kúrò ní ọ̀rọ̀ ìlú Èkó lásán, wọ́n lọ sí olú ìlú ilẹ̀ wa tí í ṣe ìlú Àbújá láti lọ ṣe adarí gbogbo àwọn onímọ́tò ńbẹ̀ ní àpapọ̀. Ìrètí wa lọ́wọ́lọ́wọ́ báyìí náà, gẹ́gẹ́ bí àwọn náà ṣe sọ̀rọ̀ yìí, wọ́n ní gbogbo nǹkan táwọn ń sọ yìí, láàrin oṣù kan péré ní gbogbo ìgbésẹ̀ yìí ni ó wáyé. Àwọn ẹyẹ òkè bí ẹyẹ, èkú náà sì ké bí èkú, ọmọ èèyàn ó fọhùn bí ọmọ èèyàn. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ Alhaji Sego àti MC Olúọmọ tí ó ti dàbí pé gbọ́nmi sí omi ò tóun ti ń wáyé láàrin gbogbo yín, pé gbogbo yín ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí tọlọ́run làwọn sọ ọ́ pé ẹ jẹ́ kógun omi, ẹ jẹ́ kógun ó sinmi, ẹ jẹ́ kí ajá tó ti kú, ẹ jẹ́ kó ráyè sùn sí ààyè ẹ̀, ẹ má wò lè fọwọ́ tá ń pa á, tàbí ekuru tá à ń jẹun, ẹ jẹ́ àjẹkú tán, ẹ má gbọ́n ọwọ́ ẹ̀ sí àwo mọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni wọ́n ṣe ṣàlàyé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó gbogbo nǹkan lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ọdún yìí ẹ ayabo fún gbogbo wa ò ní agbára Ọlọ́run. Ọdún 2024 náà la bẹ̀rẹ̀ bí eré bí àwàdà lágbára Ọlọ́run. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ lọ́dún yìí náà ni ó tún rópin ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ a ní sáré wára wa o, a sì ní dẹni àná lójijì ní agbára Ọlọ́run, a ní dalábọ̀ ara o. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo báyìí náà wọ́n ní kó padà lágbára Ọlọ́run. Gbogbo wa tá wọnú ọdún yìí náà lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá yìí, a ní gbọ́kú sí ara wa o ní agbára Aláwòrábí, àti àwọn olólùfẹ́ wa àti àwọn èèyàn wa káàkiri ibi tí yòówù tó ń bá wà, gbogbo ibi tá a bá léwédé tá a ta gbòdé, gbogbo ẹ̀ pátápátá náà ni kí ààbò Ọlọ́run kó dájú lórí wọn. Tó lọ́jọ́ tòní lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, ibi tá a gé ń péré tí mo fún ti àkókò tá a wà yìí nù. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ẹ̀kú àìbínú lágbára Ọlọ́run, lágbára Aláwòrábí. Tó bá tún di ní ọ̀la, á pàdé lórí àkọ́tún ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ gíwà àgbà iléeṣẹ́ yìí àti gbogbo àwọn amójú ẹ̀rọ tó ti bá gbé òkè gbélẹ̀ àti gbogbo àwọn lọ́gàlọ́gà ní ìkànnì tá a wà yìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun àmọ́ lóore púpọ̀ torí wọ́n fún wa ní àǹfààní láti máa dábí ẹdun rọ̀ bí òwe. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ọpẹ́yẹmí Oyinwọlá náà ló kọ tèmi tí ìpò kọdà Ìgbòho mọ̀lẹ́ni mi alágbàdo òde ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi. Bó lọ́dún yìí ṣe ń lọ lọ́dọ̀ tí ń bẹ̀ ẹ wò ó. Happy New Year gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti ní ààyè tó dáa. Ẹ wò tó bá di ọ̀la, á tún pàdé lórí àkọ́tún ètò yìí. Kó tó dìgbà náà, ire lójú owó rí o, ire lójú èmi àti yín ò mọ̀ rí ó dà.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ayala Mamada, Abdul Mamada, Allahu Allahu Akbar. Allah. Allah, Allah, Allah. Allah. Oúnjẹ tí mo fẹ́ fi sínú ni àlá. Oúnjẹ tí mo fẹ́ fi sínú ni. Àtàbílà, àtàbílà. Yéé! Ìyá sẹ́nà bẹ̀rẹ̀ gbọ́dọ̀ jẹ́ mama mẹ́sàn-án.
Àríkúyẹrí, ọ̀rẹ́ rẹ bàbá Àjàlá mà ní bọ̀.
Ah, parí olódó.
Àríkúyẹrí bàbá Àrúkà.
Parí ẹ̀.
Akẹ́ sọ̀rọ̀ tí ò lówó ní bàbá Àrúkà.
Ọ̀gá, parí olódó. Sọrí, mo ti fẹ́.
Ẹ kọ́ ra jẹ́ o.
Ẹ ǹlẹ́ ẹ yẹ rí mọ́ṣì ni mò ń bọ̀ àríyìn ni. Ṣé ẹrẹ́ mọ burúkú ẹbí pàbẹ́tẹ̀ bí o ní ó padà pa yín.
Irọ́ òun ní ń gbòòrò ẹnu ọkùnrin.
Ẹ kì í ṣe irọ́ níyàwó mi pa o. Àjàlá, Àjàlá ló ń sọ o. Ẹ ó tún jẹ́ orúkọ kan.
Kùsàgbà.
Kùsàǹgbà. Sọrí Kùsàǹgbà àbí òye gbogbo ẹja tíyàwó mi dín tó fẹ́ fi tajà, ó kò jẹ ní òru jẹta mọ́jú àná. Ẹ bó sẹ́yìn lẹ tó ní Kùsàǹgbà ní àìbó ló ti rí Kùsàǹgbà?
Àjàlá lèmi sọ. Olórin kan ti kọrin pé orúkọ tó bá ń wà ó là ń jẹ́ lẹ́yìn odi kò mọ́.
Ẹ sọrí Kùsàǹgbà tó wá ń jẹun, sọrí kùsà ìgbàù, ìkùsà ìgbàù, kùsà ìgbàù ni wọ́n fi lù pa. Àbí òye ẹja tíyàwó mi dín tó fẹ́ fi tajà lórí Kùsàǹgbà kó jẹun níjẹta mọ́jú àná.
Láì ṣológbò.
Láì sọlógbò. Gbà tó wá fẹ́ máa ké pé lówó ń bolo wọn máa gbẹ́jà sí o bolo wọn máa ṣe mọ̀ ní kò yí ṣe ń tó lé. Tó bá ti dín tán, yà á mú oògùn eku, yà á gbọ̀n lé lórí fẹ́ẹ́rẹ́fẹ́, tó bá ti kó jẹ tó máa fi ro.
Ọmọ rẹ ẹ máa ní.
Ẹ pa ní kíni ọmọ tó bá ń jalè gbẹ kókù.
Àríkúyẹ̀rí, owó tí Yorùbá ń pa ni wọn náà kì í máa lájà kánà jẹ́ ìpa kò mọ ọmọ ẹja tó bá jíjẹ kó lè má mọ ọmọ o.
Bájá bá wà tí ò da, èèyàn lu ajá pa, èèyàn lù pa. Kí ló ń sẹ ọmọ tó jalè òní àmọ́ lù pa.
Kò lè pa mí lágbára Ọlọ́run.
Ẹ sọ rí kùsà ìgbàù, ìkùsà ìgbàù, ọlọ́mọdé kùsà bí ó pa ọ̀nà.
Ìgbà Kò ní pa mí, ẹ ṣe ó ti yé mi náà báyìí. Mo láìkì mọ̀ràn yín, máa dẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò lè pa mí o. Ikù ìgbà kò lè pa mí, ẹ gbàgbé. Ẹsẹ̀kùnlẹ̀ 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 olóbùkọ́ máa ṣe sáàni ní olóbùkọ́ ẹ ń dá fún ẹ. Ọmọ kan máa ṣe sáàni ní ọmọ kan tẹ kó o ló máa pa mí. Sọmọ kan tẹ ní wà ní àtàkùnlẹ̀ sọmọ kò jáde ọmọ yìí ṣáà máa ṣẹ̀tàn anábì rẹ̀ mi náà síbi anábì rẹ̀ onídàámọ̀ olórí ibú ọmọ ní ọ olórí ibú ọmọ òfò alágàfúlà alágàfúlà